Get my NYSC certificate today after one year of serving this country. I literally went there with my cohort people, or should I say people we served together. And when it was my turn, they said, "No certificate for you."
Yìí mà wálé o. Ọ̀dọ́mọbìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Omidan Ray, ìyẹn ọmọ NYSC tó ní ìgboyà, tó ti fi ìgbà kan bú ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí owó àwọn nǹkan ṣe ń pọ̀ sí ní ilẹ̀ Nàìjíríà, tún ti wá gbé àwọn àṣírí kan tó gbóná síta lẹ́yìn tí ó ti fi òtítọ́ sin orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún kan gbáko. Ó ní NYSC ti yarí láti fún òun ní ìwé ẹ̀rí èyí tí a mọ̀ sí sẹtífíkẹ́ẹ̀tì. Pẹ̀lú ọkàn tó wúwo, òun ni Miss Ray ṣàpèjúwe bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ìjákulẹ̀ àti ìwà àìtọ́ ìgbẹ̀yìn tó kún fún ìdààmú sí ohun tó yẹ kí ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àkókò ìwúrí fún òun àti àwọn ẹbí òun. Ìfihàn rẹ̀ ti fa ìbínú lórí ìkànnì ayélujára pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń béèrè ìdáhùn láti ọ̀dọ̀ àwọn aláṣẹ NYSC. Èyí jẹ́ ìbànújẹ́ lóòótọ́ nítorí pé ó sọ òtítọ́ fún àwọn alágbára, wọ́n sì ń fi èrè iṣẹ́ rẹ̀ dùn ún. Ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe, kí ẹ like, kí ẹ sì fi èrò yín sísàlẹ̀ ní abala àlàyé ọ̀rọ̀.